Yorùbá wuyi. Me say no to one Nigerian. The country of kidnappers, Fulani herdsmen, bandits, tribalism, godfatherism, nepotism. Say no to one Nigerian. I stand with Yoruba nation. I said no going back. I said no staying back. No going back. Yoruba nation. One and we stand. Once we stand. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé àlẹ́ tí
Lọ́jọ́ ya mi bá sùn lọ́rùn 20 million lọ ní lọ wá wá. Níbo la ti fẹ́ rí 20 million? Yé, lọ́jọ́ ya mi bá sùn lọ́rùn o. Yé, wọn náà máa pa lọ́la tí wọ́n bá ti rí 20 million tẹ́lẹ̀. Wọn náà máa pa lọ́la o. Yé.
Yorùbá ronú o. Bámúbámú ni mo yó, wọ́n kọrin bámúbámú ni mo yó. Wọ́n mọ̀ pé bí ń pọ̀ mẹ́ni kankan o. Bámúbámú ni mo yó. Insecurity everywhere, bloodshedding everywhere. Òmìnira ṣáàlà wa ń fẹ́. Tó bá ní kókan wo lè kẹ́ni tákàn ẹ lọ́la. Àwa ò ṣerú ẹnì kankan mọ́. Yé ṣé bí yẹn la fẹ́ kán gbọ́. Yorùbá nation, ẹ jẹ́ ká parapọ̀. Àìsí níbẹ̀ òun láì bá wọn sọ̀rọ̀. Àsìkò ti tó.
Yorùbá nation, ẹ jẹ́ ká parapọ̀.
Àsìkò ti tó.
Ìyà tó jẹ́ bàbá wa ò gbọ́dọ̀ jẹ wá mọ́ o.
Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà. Ibi tẹ́ bá wà dé àlẹ́ tí tẹ̀ padà. Yorùbá o. Yorùbá ronú o. Yorùbá ronú o. Òbí ti jìyà jìyà kọ́mọ lè kàwé. Ọmọ kàwé kò wá ríṣẹ́. Ohun ribiribi tẹ́ tún sọ pé ẹ máa ṣe. Ìyẹn gangan lẹ ò rí ṣe. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ, àwa ṣe tán ti padà. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ,
Yorùbá ṣe tán ti padà sílé o.
A ò ṣe mọ́,
Àwa ń lọ, àwa ń lọ.
a ò ṣe mọ́, Ògún ẹ dìde, Ṣàngó ẹ dìde, Ọbàtálá dìde, Alálẹ̀kẹ̀ dìde, lọ́balọ́ba kẹ̀ dìde, Yorùbá ẹ dìde. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé alẹ́ tí tẹ̀ padà. Yorùbá o. Yorùbá o. Yorùbá o. Yorùbá ronú o. Yorùbá ronú o.
Yorùbá nation. Yorùbá nation, ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ohun tó wà nílẹ̀ yìí, ó ti kan gbogbo wa, ó ti kan olórí, ó ti kan ẹlẹ́mù. Àwọn tá à ń pariwo Yorùbá nation, ẹ jẹ́ á ṣe sùúrù. Ṣe rí ìyà tó wà nílẹ̀ yìí, kò kí ń ṣe ìyà Yorùbá nation nìkan, ìyà gbogbo ọmọ Yorùbá ni. Either you like it or you don't like it, gbogbo wa pátá, we gather there inside. Either Yorùbá nation ló fẹ́, either olóṣèlú nation ló fẹ́, either Islamic nation ló fẹ́, wàláì tàláì, gbogbo wa, We gather dey inside. Gbogbo àwa ọmọ Yorùbá, nítorí selfish interest àwọn olórí ilẹ̀ Yorùbá, àwọn ti tà wá fáwọn Fúlàní. Ẹ dẹ̀ rántí òwe tó sọ pé when you sell your brother, even your buyer will not trust you. Ẹ wò ó, ó ti ń lẹ́tìkẹ́. Ẹ o ṣèbọn ṣe rally gbogbo state, Lagos State wọ́n wá sí, ṣé wọ́n ṣe rally ní Lagos State? Lagos State ti pọ̀ ọmọ ọlọ́mọ. Ó ti ń lẹ́tìkẹ́ báyìí. Àwọn náà ò gbádùn. Wàláì, wọn ò ní bọ́ta sọ fún yín ni o. Ọlọ́run, wàláì, wàláì, wọn ò ní bọ́ta sọ fún yín ni. Àwọn politicians wa, ara ń kan wọn, inú ń bí wọn. Mo kí gbogbo wa, ẹ káàbọ̀. Ṣé àwọn politicians wa lọ́wọ́ yìí, wàláì, ara ń kan wọn. Ọmọ Fúlàní ń ṣe tẹ́ńkíá sandoro, wọ́n ń ṣe fún wa, wọ́n ń ṣe fún wọn lọ́wọ́lọ́wọ́. Ikán rẹ̀ ni wọ́n fi mú àwọn ọmọ Yorùbá Nation ní Lagos State. Ẹ o, wọ́n fi kan ra ìtà máa jẹ́ ni, ìkanra ìtà o ni wọ́n fi mú ajẹ́ ọmọ Yorùbá. I love you too. Ṣẹ̀rí lọ́wọ́ ta wà yìí, go and sit down jàre. Lips lẹ́yìn rí nínú bọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ ètè lẹ́yìn rí tá à ń sọ yìí tí wọ́n bá fún yín kò ní mú nínú ìta wà yìí. Ṣẹ́rí gbogbo wa ló kàn o. Yorùbá Nation, ẹ jẹ́ á ṣe sùúrù. Ẹ jẹ́ ká ṣe kí ni, ká ṣe sùúrù. Ṣé àwọn politicians wa náà, ojú gbogbo àjọ máa já ni. Kò sí Yorùbá kan tí n tó ń bọ̀ yìí tó yọ kalẹ̀. Tó bá yá, àwọn ọmọ Yorùbá a máa máa bẹ̀bẹ̀, àtọkùnrin àtobìnrin, láti fẹ́ Fúlàní ni pé ẹjọ́ ẹ fẹ́ wa. You know the same way tí gbogbo ọmọ wá sí ìlú òyìnbó, tí ìlú òyìnbó wá sọ fún ẹ pé unless tó bá fẹ́ ọmọ àwọn kó tó lè gba ìwé ìgbélù. Ibi táwọn olórí wa ń bá lọ yìí, àwọn Fúlàní ti ṣètò wọn tán. Kinní kan ló lè ṣe, Peter Obi ló lè ṣe, ẹ̀hún Àtíkù ló lè ṣe, Tinubu ló lè ṣe. Tí Tinubu bá ṣe tó lọ́dún 4, tí Àtíkù ṣe tó lọ́dún 4, tí Peter Obi pa tó ṣe ọdún 4 tiẹ̀ tán. Now ask me, even kí wọ́n lo ọdún 8, tell me, eléyìí ò kí ń ṣe oyè ọba, oyè olóṣèlú ni. Ṣé wọn ò ní bọ́lẹ̀ mọ́ after ọdún 4, after ọdún 8? Tán bá bọ́lẹ̀, ta ló tún máa kàn? Ọmọ Fúlàní again. Wo ojú gbogbo wa lójó máa já, ojú yẹn á bó. Yorùbá àti Yorùbá Nation o, àti Yorùbá olóṣèlú o, àti ìwọ tó wá ń bú mi lórí péèjì o, wàláì, gbogbo wa Yorùbá, ojú wa máa bó. A máa gba ìwé ìgbélù níbi tá à ń bá lọ yìí. Ẹ ti rí pépà tó jáde lánàá, Buhari náà ti accomplish mission òun lórí àwọn Boko Haram. Punch ló gbé o. Kó tó bú mi, lọ wò lórí Punch. Punch ló gbé. Ó lóun ti accomplish mission òun lórí ọ̀rọ̀ Boko Haram. Kí ni mission tó accomplish? Ẹ tí mọ̀, ó ti accomplish ẹ. Ṣebí wọ́n ti ń kó wọn wọlé. Gbogbo wa la máa jẹ breakfast. Wàhálà bá ti ń jẹ lọ́wọ́, bóyá ẹ̀ tí gbọ́. Èní ni 10 àbí? Wọ́n ti wọ Ìlọrin. Mo sọ fún yín jọ pé wọ́n náà máa strike, gbogbo yín ń bú mi. Wọ́n ti wọ Ìlọrin. Chairman community nílọrin, Mr. Túndé Buhari, wọ́n ti gbé o. Daylight, ojúkojú, ojúkòrò tí kì í pojú kòrò jẹ ni wọ́n wọ Ìlọrin báyìí. Broad daylight, wọ́n gbé Mr. Túndé Buhari, community chairman nílọrin, àti èèyàn 14 ni wọ́n tún gbé nílẹ̀ Yorùbá. For how long do you think we should continue like this? And when people come out, that's pé afẹ́wá Yorùbá Nation la fẹ́, afẹ́wá ṣe rally, ẹni wọ́n fẹ́ da omi Èkó rú, ẹ pa àwọn ọmọ ọlọ́mọ, àbí ojú gbogbo àlejò máa bó, gbogbo wa pátá ojú wa máa bó. Wo ẹni tí kò tí kàn kó má relent o. Àwọn tí wọ́n kọ́ nílọrin lé ní nísìn lánàá, àwọn náà ń ṣẹ̀mí.
Wọ́n ń yan fanda. Bóyá míì nínú wọn gan inú ẹ̀ dùn bí wọ́n ṣe pa ọmọ tí wọ́n pa lẹ́kọ̀ọ́. Today is 11. Gbà tí mi kì í dájọ́ mi mọ́ date. Ẹlẹ́ni ní 11, èdè ní 11. Gbà tí mi ìdájọ́ mi mọ́ date. Ojú gbogbo wa báyìí ó máa clear. Àwọn pàtó pamọ́ ẹ ní níjọ́wọ́ ní Lagos State ń sìn, ara àwọn tó sọ pé kíní kan kíní kan, mo mọ̀ pé àwọn tí wọ́n kó lánàá 10, family wọn á wà lára àwọn tó gbọ́ pé wọ́n pa ọmọ ní Lagos State, tó máa ní olóṣì ni wọ́n, àwọn aláìníṣẹ́, wọ́n lọ ń ṣe rally, wọ́n fẹ́ domi Èkó rú, wọ́n fẹ́ dakilẹ̀ Èkó rú. Àwọn tí wọ́n kó mi ò fi yọ̀ wọ́n o. Everybody go chop breakfast o. Last last na everybody go chop breakfast. Ṣẹlẹ̀ ṣáyó ni eléyìí ibú ti dé. Mo retí, èmi náà ti ń retí ẹ. Ó ní oníranù ní ẹ. Bí ẹ ṣe ní Buhari fẹ́ sọ Nàìjíríà di ẹlẹ́sìn kan nìyẹn lọ́jọ́ sí náà nìyẹn. Ṣé ó ti wá sọ di báyìí? Adeleke Muti, jẹ́ kí kọ́kọ́ wo náà bóyá yí ẹ̀ dá. Wọ́n máa padà jí ẹgbẹ́ ni o. Jẹ́ kọ́kọ́ wo ayé ẹ̀ náà bóyá yí ẹ̀. Adeleke Muti, wèrè olórí pé ó máa sọnù ni. Wọ́n ti ń flag ẹ. Bá mi tẹ love and like button. Ẹ pọ́ dúró sí. Wọ́n ti ń flag ẹ. Ẹ bá mi tẹ love and like button. Adeleke Mutiu, ibi la máa wà. Àwọn family ẹ tó bá jí ẹ gbé, àwa bẹ́ẹ̀ tọrọ fáwọn èèyàn pẹ́jọ ẹ bá máa help Adeleke Mutiu, wọ́n ti jí gbé. Torí àwọn tí wọ́n jí gbé nílọrin lánàá nísìn àná 10, wọn ò mọ̀ kó máa já wọn gbé. Olónìrànù ni mí. Wò ó, àtàná ni mo ti kú òlé, mo ń lọlé àwọn family mi nìyẹn. Mọ́tò ni mò ń dúró dè. Ó ti rí, ó ti rí iṣẹ́. Èmi lónìrànù eléri ibú. Ó ti rí ibi iṣẹ́ lọmọlúàbí ti ń bọ̀. Last last, màá gba bó jẹ́ token owó iṣẹ́ mi, màá gbà ní weekend. Bẹ́ẹ̀mi lóníranù, bí wọ lóníranù, ẹnu ẹ̀ ló wà yẹn. Ìjà àrùn ni wọ́n dá odidi train dúró. Odidi train ni wọ́n kó gba àwọn èrò tó wà nínú ẹ̀. Buhari tó jẹ́ olórí yín kò tí ì bọ́ta sọ kinní kan báyìí. Ìlú Ọbaṣẹ́kì, odidi train, moving train. How come tí wọ́n dá moving train dúró? Ṣé dírẹ́fà tẹ brake ni? Mùtí olórí ibú, àjòjì mọ́mọ́ tí ẹ máa làbà ni. How come tí wọ́n dá odidi train dúró nílùú Ọbaṣẹ́kì? Wọ́n ti nísìn ìlú Ọbaṣẹ́kì nísìn, wọ́n ti close gbogbo tó ń jẹ́ train. Yes, I am working hard and I'm giving my money to people to let train ó di Nàìjíríà ti rún. Wọ́n ní tí èèyàn bá ń wa train. God bless. Wọ́n ní ẹ̀ lè gbọ́ truth until it happen to you. Tí èèyàn bá ń wa train lọ, wọ́n ní kí driver tó lè tẹ brake, wọ́n ló máa ń tó miles tó máa rìn kó tó lè tẹ brake. Ayé mu tí ti bàjẹ́. But how come, báwo ni driver yẹn tẹ brake nílùú Ọbaṣẹ́kì tí wọ́n fi kó gbèrò lọ? Àwọn tí wọ́n kó lọ ń sìn, àmọ́yé wọn o. Wọ́n ní scores Nàìjíríà, scores ẹ̀mí èèyàn. When train is drive by Fulani. Thank you for saying I'm not onírànù. Ẹ̀mí èèyàn, báwo ni train ṣe tẹ brake tí wọ́n fi kó àwọn èèyàn lọ? Àmọ́ èèyàn tí wọ́n kó lọ dèní láti last week lọ́ọ́ ti káwọn yẹn lọ. Wọ́n tún wá yá wọ Ìlọrin nísìn lẹ́àná lójúkòrò báyìí, wọ́n gbé chairman community. Kò funny o. You might think I am laughing, it's not funny. Bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ bá ti ju ẹkún lọ, ẹ̀rín la máa fi rín. For how long la máa fọwọ́ lẹ́rán láàní sọ̀rọ̀, la máa máa wò tí wọ́n á dẹ̀ máa wọlé kó àwọn èèyàn lọ? For how long? Ẹnìranù wèrè Mutiu sí oníranù. The same way people are saying oníranù, oníranù, wọ́n fẹ́ sọ ìlú ẹlẹ́sìn kan. Jẹ́ pé wèrè yẹn ara àwọn ẹlẹ́sìn ni. Wọ́n fẹ́ sọ ìlú ẹlẹ́sìn kan, wọ́n fẹ́ sọ ìlú ẹlẹ́sìn kan. Mr. Tunde Buhari lánàá nísìn, ó jẹun lé ẹ̀, ó mú mi lé ẹ̀. Wọ́n ní ọlọ́mọ yẹn ká bọ́ sọ́wọ́ lọ́wọ́ nínú ọdún tuntun. Ọmọ wa sọ wọ́n di ẹran nọ́mọ̀.
Wọ́n á gbé wọn sórí igbá, wọ́n á máa price wọn pẹ̀lú àwọn family wọn. Wọ́n máa jẹ, wọ́n máa mu ní ọ̀rọ̀ àwọn Fúlàní. Àwọn yẹn máa wá negotiate pẹ̀lú wọn. Ẹnìkan sì wá bíbí ìsìn, ó ní, "How do I confirm pé àwọn Fúlàní ló dá train dúró?" Èmi ò confirm o. I don't live in Nigeria. All I know ni pé wọ́n ní skulls were adopted, skulls were adopted ní train station ìlú Ọbaṣẹ́kì. Skulls were adopted, and where are the skulls? Why your president has not come outside to say something about the skulls that were adopted? What are your president, your governors, your government, what are they doing? What are they doing? Don't mind her, don't mind me. I don't want you to mind me. Don't mind me. I am going to be here when your family will cry out. Don't mind her, don't mind me. I don't want you to mind me. Àwọn ará Ìlọrin lánàá sìn, àwọn náà mind mi àti wálé ní àwa bá wọn announce ní 31st, 31st, àjọ kíra wa, "Happy New Year, happy New Year." Ṣé New Year lẹ́yìn sìn so happy fún àwọn tí wọ́n kó ní Ìlọrin lánàá? Ṣé New Year tá a bọ́ sí so happy fún àwọn family àwọn tí wọ́n kó ní Ìlọrin lánàá? When we talk, ẹ lè gbọ́, ẹ lè gbà. Àìmọye náà ti kó ọpọlọ ẹ̀ sínú agolo tí wọ́n ti dé pa. Ẹ lè gbọ́, kò possible. Ẹni tí ṣẹ̀dẹ̀ ẹ bá gbàbọ̀dẹ̀ pẹ̀lú olóṣèlú Nàìjíríà, kò sí ń tẹ́lẹ̀ sọ fún, kò ní gbọ́. Wèrè ò mọ̀ pé nǹkan ń ṣèun. Ìjọ́ tí wèrè bá mọ̀ pé irun orí wọn kì í ṣe dread, ìjọ́ yẹn ló gbádùn. Ìjọ́ tí wèrè tó bá mọ̀ pé irun tó wà lórí wọn kò ń ṣe dread, ìjọ́ yẹn ló lálàáfíà. So irú àwọn Mutiu yìí ń sìn, wèrè wọn ò lè mọ̀ pé irun orí àwọn ò kì í ṣe dread because wọ́n ti dé ìṣẹ̀dá wọn mọ́bì kan. Ẹni tó jí tó ń lọ bí iṣẹ́, chairman community, bọ́n ṣe meeting ni, bọ́n kàn dúró ni, wọ́n dẹ̀ wọlé, no security, wọ́n dẹ̀ pack chairman àtẹ̀yàn 14 míì, 14 other people with chairman. Wọ́n dẹ̀ kó wọn pẹ́m, wọ́n dẹ̀ kó wọn lọ látàná nísìn. Ǹjẹ́ ẹgbẹ́ k'anybody sọ anything? Wọn ò ní sọ̀rọ̀. Tó bá gbẹ́rù Mutiu yẹn náà sìn, nobody will say anything. Àmọ́ àwa wà mí bíi Mutiu. Mutiu, àwa wà níbi tá a máa bẹ́ẹ̀ make announcement. If you call me oníranù, fine, oníranù. Ṣó ti rí ara àranù mi wò ó, akọ̀pọ̀ ní akọ̀pọ̀ bí eégún ẹlẹ́wẹ̀. Àwa ti fa night job. Ó ti rójú yìí, ó ti rí, ó ti rójú yẹn, ó ti bó ṣe rí, ó ti faṣẹ́. Ó máa lọ́lé, ó máa lọ sùn. Tó bá tún dòru, màá tún jí. Òru ni máa jáde lé, òru, òru gànjọ́. I will come outside ní aago 1 òru, màá fẹsẹ̀ mi rìn ní lọ gbé mọ́tò àbí lọ wọ mọ́tò àbí lọ wọ train. Nobody will jí mi gbé. This is what I am telling you. I am not against your àwọn olóṣèlú. Ẹ̀yin abọ́bakú, mi ò against àwọn olóṣèlú yín. Ìdẹ̀rùn ni mo ní kó fún yín. Abọ́bakú ni yín. Tìlú bá da ni, why tí àwọn ọmọ tí wọ́n wà nílùú òyìnbó bíbí? Tìlú bá da, Mutiu, wọ́n ní ẹlẹ́dẹ̀ẹ́, wọ́n nínú agolo géṣà ni wọ́n dé mọ́. Tí Nàìjíríà bá da, why tí àwọn olóṣèlú tó ń jà fún tí wọ́n kó àwọn ọmọ wọn sílùú òyìnbó bíbí? Ibi tẹ́mi wà yìí làwọn ọmọ olóṣèlú wà o, ṣùgbọ́n wọ́n wà lórí Facebook, ó ń bú mi fún wọn. Sọ pé ìṣẹ̀dá ẹ̀ kò sínú agolo géṣà, inú agolo ọ̀tá pìàpìà ni wọ́n to ìṣẹ̀dá ẹ̀ sí. Why won't you wake up? Wọ́n ń jíyàn gbé lẹ́nìí, wọ́n ń jíyàn gbé lọ́la, every day ló ti ń jíyàn gbé and nobody is saying anything. Yíyí bóyá lè ṣe tí Tinubu bá bọ́ síbẹ̀ lẹ́nu tó bá ṣe. Let me tell you one thing, Mutiu, let me tell you one thing. Tí Tinubu bá bọ́ síbẹ̀ lẹ́nìí, tó bá ṣe ọdún 4, tó bá bọ́ọ̀lẹ̀, ta ló máa tún débẹ̀? Fúlàní. Ah, Mutiu, nǹkan ṣe ẹ́, nǹkan ṣe ẹ́ o. Ok, gbogbo wa o, ẹ jẹ́ á dìbò fún Tinubu o, Tinubu lọ́kàn, Tinubu lọ́kàn o. Tí gbogbo wa bá dìbò fún Tinubu gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, Tó bá débẹ̀ lẹ́nìí, tó ṣọdún 4, ó débẹ̀, ó ṣe ọdún 8, lẹ́yìn ọdún 4, lẹ́yìn ọdún 8, ta ló máa kù tó máa débẹ̀? Fúlàní. Mutiu, think back. Tó bá wá jẹ́ ọmọ kékeré, pé àwọn tó jẹ́ àgbàlagbà nínú family yín, béèrè lọ́wọ́ wọn bàbá Awólọ́wọ̀, àwọn nǹkan tí Awólọ́wọ̀ ṣe. The tallest building in Africa then was Cocoa House. Nàìjíríà ló wà. Bàbá Awólọ́wọ̀ ló ṣe. Ilé tó wà ní, kí lorúkọ ẹ̀, tó ń pè ní Nigeria House ní UK, owó kòkó ní bàbá Awólọ́wọ̀ fi kọ́. Ó fẹ́ gbọ́? Ó yá bíyè lọ́wọ́ ara ẹ̀. Gbà táwọn Fúlàní ti ń débẹ̀, gbogbo ohun tí wọ́n ṣe síbẹ̀, wọ́n padà bà á jẹ́ ni. Tí Tinubu bá débẹ̀ lẹ́nìí, tó bá tiẹ̀ ní mission pé òun fẹ́ lọ tún Nàìjíríà ṣe, òun fẹ́ lọ ṣe kinní kan lá, igi kan ò lè dágbó ṣe, igi kan kò lè dá igbó ṣe. Akeredolu, welcome, my brother. You said I said Yorùbá nation will be declared in December. What happened? Wọ́n declare Yorùbá nation ní December nítorí àwọn olóṣèlú yín tí wọ́n rán àwọn ajá olóṣèlú sí àárín Yorùbá nation láti wá scatter Yorùbá nation, divide and rule, not like wọ́n dẹ̀ ti succeed. Kí ìyá lè bá jẹ gbogbo wa ni. Tíyàn bá ní ìkà mẹ́sàn-án, kò tí bóyá fẹ́ ṣe, á fi ẹyọ kan ṣera ẹ̀. Nǹkan tí àwọn bàbá Awólọ́wọ̀ ṣe òun dà? Bàbá Awólọ́wọ̀ ní kínní, a ní television before France, a ní rédíò before France, a ní newspaper before France. France làwọn ọmọ Yorùbá ń sá lọ nísìn. Bàbá Awólọ́wọ̀ ṣe gúdúgúdú méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Nígbà tí Buhari débẹ̀ láyé ìgbà yẹn, kí ni àwọn Buhari ṣe? Wọ́n fọ́ ọgbẹ́ ẹ̀ lójú ni. Wò ó, bóyá kò tí ì yí ẹ, bóyá ò tí mọ̀, ó mọ̀ pé lọ́wọ́ yìí sìn, wọ́n ti ń kó àwọn Fúlàní wọlé. Màá ṣàlàyé fún ẹ. Tí Tinubu bá débẹ̀, tó bá lọ́dún 8, àbí Òbí débẹ̀, àbí Àtíkù débẹ̀, kò bá lọ́dún 4 o, kò bá lọ́dún 8 o, Fúlàní wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Ṣètìmà ó ní, kí lorúkọ ẹ̀, vice Tinubu. Wọ́n dẹ̀ ti ṣí border wálẹ̀. Wọ́n ní all Fulanis in the whole world can come into Nigeria without visa. Mi jẹ́ o mọ̀? Thank you for saying bẹ́ẹ̀ ni. Wọ́n ní the whole Fulani charge ní o, anywhere they can come into Nigeria without visa. Go and search it now. Láti gbà tí Buhari ti débẹ̀ náà ti ń kó wọn wọlé. Buhari máa lọ́dún 8. Tí Tinubu bá débẹ̀, wọ́n á tún máa kó wọn wọlé. Ìyẹn náà tún lọ́dún 8, ó di 16 years. Lẹ́yìn tí Tinubu bá bọ́lẹ̀, Fúlàní ló tún máa gorí oyè. Wọ́n wá sílẹ̀kùn tán. Then tí o bá fẹ́ Fúlàní, o ò ní lè ṣe anything ní Nàìjíríà. Tí o bá fẹ́ Fúlàní, ìyàwó ilé ẹ̀ á lọ máa dọ́ko, á máa lọ dọ́ko Fúlàní kó lè bá a lẹ́nu àti sọ̀rọ̀. The same way tá a wá síbi bíi, tó bá fẹ́ ọmọ òyìnbó, o ò lè gbàwé. The same way tó máa fẹ́ ọmọ Fúlàní kẹ́ tó lè ṣèwé, ẹ máa ṣèwé láti gbé Nàìjíríà ni. Yes, now they are the first class citizens in Nigeria. Nǹkan tí wọ́n bá ṣe Nàìjíríà, àṣegbé ni wọ́n ṣe. Àbí mò ń parọ́? Wọ́n ti wọ̀ lọ́rin lẹ́ni lánàá sí, wọ́n ti kó àwọn èèyàn nílọrin lánàá sí. Ta ló máa bí wọ́n? Àwọn ní first class citizen. Àwọn ọmọ Yorùbá náà ti join wọn, wọ́n ti bá wọn jíyàn gbé. Ẹ̀mí èèyàn ò jọ anybody lójú. Orí èèyàn, wọ́n ta agbárí èèyàn ní 5,000. Èló lórí ògúnfe? If it continue this way, láì ṣe pé à ń sọ̀rọ̀ pé àwa náà fẹ́, afẹ́ ìran tiwa kó dá dúró. Bóyá ò tí mọ̀, INEC ti ń pariwo pé kán cancel election, kán sún síwájú. Bóyá ò tí mọ̀, go and search it o. INEC don dey shout o. INEC wọ́n ní election, INEC tó wà ní charge election, wọ́n ní ká we need power to make it easier. How can power make it easier, Mr. Akeredolu? Power can never make anything easier. When Obasanjo was there, Obasanjo was unable láti ṣe ọ̀nà Ọ̀tà. Mr. Akeredolu, nígbà tí Ọbásanjọ́ tó tiẹ̀ ní tó nífọ̀n, tó lè kánná, tó sì strong nígbà yẹn, nígbà tó wà níbẹ̀, ọ̀nà Ọ̀tà tó lead lọ sí oko Ọbásanjọ́, Ọbásanjọ́ farm, Ọbásanjọ́ was unable to do it. Ọmọ wa kọ́ lọ̀ṣínbàjò ni. Ọ̀ṣínbàjò has been rendered useless. Ọ̀ṣínbàjò has been rendered useless. Ọmọ ìgbà kan, Àwa náà à ń bú Ọbásanjọ́, à ń bú Ọ̀ṣínbàjò, extra tire, extra tire. When I hear from àwọn tó súnmọ́ Ọ̀ṣínbàjò pé Ọ̀ṣínbàjò gan inú ẹ̀ ò dùn, he has just been rendered useless. It's just useless reading paper in the office. Máa wò, as vice president of Nigeria, anywhere tí ọ̀fọ̀ bá ti ṣẹlẹ̀, téèyàn bá ti kú, náà máa rán Ọ̀ṣínbàjò lọ. Àfi sí Ọ̀ṣínbàjò on television kó máa address the nation. He can never come out and address the nation. Even when Buhari travel, àwọn cabals náà máa rule Nigeria. Àwọn cabals náà máa rule Nigeria. So what are we saying? Nígbà tí àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá tí wọ́n bá ń campaign fún òṣèlú wípé Tinubu ló lè ṣe, let them campaign. Tí àwọn ọmọ yín bá sọ pé Yorùbá nation làwọn fẹ́, ẹ fà àwọn ọmọ yín náà sílẹ̀ kí wọ́n máa sọ pé Yorùbá nation làwọn ń fẹ́. Nígbà míì, a máa ń fi òkú ẹyọ kan pa ẹyẹ méjì. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ fi àwọn ọmọ yín sílẹ̀. You saw it on Facebook. God bless you, Queen. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ fi àwọn ọmọ yín sílẹ̀. Tó bá ń pariwo Yorùbá nation, ẹ jẹ́ kó máa pariwo lọ. Ẹ máa campaign fún òṣèlú tiyín, ẹ máa campaign. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá in politician, ẹ lo ọpọlọ yín. Use your sense, use your sense. Ẹ̀yin, ẹ má divide the Yorùbá. Let the youth be saying, "We want Yorùbá nation, we want Yorùbá nation." Ẹ̀yin tẹ̀tẹ̀ fẹ́ ẹ politics náà, ẹ Tinubu ló máa ṣe, ẹ máa campaign lọ. Hey! Àgbààgbà ilẹ̀ Yorùbá, mò ń sọ fún yín, àgbà yín tó kọ̀ tí ò kẹhùn sọ̀rọ̀ á padà kẹtàn sáré. Ẹ mọ̀ ní ẹ lọ ka history Usman Dan Fodio, ohun tó ṣe fún wọn ní Sokoto, àwọn youth Sokoto àtàwọn àgbàlagbà Sokoto, ó kẹ̀yìn wọn síra wọn. Àgbà kò padà ṣe wọn. Àwọn àgbààgbà yẹn, wọn ò rí ọ̀dọ̀ àwọn youth dé sí. Èmi ń sọ tèmi fún yín, mi ò ṣe olóṣèlú, mi ò gbégbá ẹ̀bò, mi ò sí Nàìjíríà, àwọn ọmọ mi wà níbí bẹ́ẹ̀. Mò ń sọ fún yín lẹ́nìí, Yorùbá Wuyì lórúkọ mi, ẹ bá mi kọ sílẹ̀. Èní ní 11 January 2023. Ẹ bá mi kọ sílẹ̀, ẹ bá mi sọ fún àwọn èèyàn pé Yorùbá Wuyì, mò ń sọ wípé mi ò ṣe òṣèlú, ṣùgbọ́n I want the best for my tribe, for my people. The best tí mo fẹ́ fún yín o. Mi ò ṣòṣèlú, anybody ò bá wọlé kò gún mi, but get that into your sense pé Fúlàní ń pète, wọ́n ń pèrò wo, wọ́n tẹ̀ ti gbalẹ̀ Nàìjíríà ni. Tó bá yá, ẹ máa fill form ni. Ok, Mr Mutiu, ẹ súnmọ́ bíbí mi fẹ́ bú ẹ, súnmọ́ bí Mr Mutiu. Ní àwọn army barracks nísìn, èdè wo ni wọ́n ń sọ? Fulfulde. Wọ́n ti post ẹ̀yẹ́ tẹ́lẹ̀, màá tún tún post. Training ground Fúlàní, kí lorúkọ ẹ̀, police àti army, Fulfulde ni wọ́n fi ń kọ́ wọn ní sàtà Hausa. If you can't speak Hausa, o ò lè join Nigeria military. Ṣé Hausa ni official language wa? That is to tell you pé Yorùbá ń lọ díẹ̀díẹ̀ ni. Tí àwa kò bá máa pariwo Yorùbá nation la fẹ́, Yorùbá ń lọ díẹ̀díẹ̀ ni. Tí àwa kò bá máa pariwo pé Yorùbá nation la fẹ́, ẹ̀yin olóṣèlú, ẹ continue. Ọmọ Yorùbá, ẹ jẹ́ fi ìmọ̀ ṣọ̀kan. Yorùbá, ẹ fi ìmọ̀ ṣọ̀kan. Ẹ má da olóṣèlú, ẹ má lé àwọn ọmọ yín fẹ́ kùn pa jẹ. Gúnmi ti sọ̀rọ̀ o, máa tó post ẹ̀, má ti ṣe tó má ṣe tó máa post ẹ̀. Gúnmi ti sọ̀rọ̀. Gúnmi ní àwọn Boko Haram, àwọn tẹ́ ó ní kidnappers are our men. Ó ní ẹ má vote fún ẹni ìjọba tó wọ́n máa bá àwọn kidnapper jà. Ó ní ẹ má dìbò fún. Kí náà sọ fún yín yẹn? Ah. Ìran mi, ẹ lọ́wọ́ tí Gúnmi sọ. I will post it, I have it with me. Gúnmi ní ẹ má dìbò fún ẹ tó máa bá àwọn tó máa eradicate àwọn kidnappers. Ó ní ẹ má dìbò fún wọn. Okay, ẹ ṣe, ẹ ti rí Mr Victor, God bless you. Ó ní ẹ má dìbò fún wọn. So kidnapping Nigeria is a cruise. Wọ́n fi ń pass cruise ni.
Wọ́n bá jí yín gbé, cruise ni. Wọ́n bá yàwó yín sùn, cruise ni. Most of you against Sunday Igboho. Why are you against Sunday Igboho? Because he's saying the truth, because he's trying to say ẹ má ba ẹ má sọ ìran mi kí ìran mi má parun. Is that why you are against him? Àánú yín ò ṣe mí. Ọmọ Yorùbá, wàláì, kì í ṣe ìyá tálíkà nìkan mọ́, olówó náà máa jẹ níbẹ̀. Ẹ fẹ́ gbọ́? Emefiele, 89.1 trillion ní kò lè ṣ account fún. 81.1, 89.1 trillion ní kò lè ṣe account fún. Wọ́n gbé lọ sí court. Àwọn DSS, ìgbà míì àwọn DSS yẹn náà, tá a bá ń bú wọn, nǹkan míì máa ń kọjá agbára wọn. DSS came to court pẹ̀lú evidences against Emefiele, the central bank governor, wípé 89.1 trillion ní òun lè ṣe account fún trillion. Ẹgbọ́n tí Buhari sọ, Buhari ní DSS must not harass him. Wọ́n lè harass Nnamdi Kanu, wọ́n lè harass Sunday Igboho, àwọn Ọládélé tí wọ́n lọ sàbújá, wọ́n lè nà wọ́n nàkúnà. Àwọn kí lórúkọ Kasmon àbí kí lórúkọ tó lọ sàbújá yìí, wọ́n lè nà wọ́n yẹn nínàkúnà, wọ́n lè harass wọn, wọ́n lè harass èmi àti yín. Ọlọ́pàá lè yìnbọn fún lọ́ọ̀yà Bọ́láńlé pẹ̀lú oyún ìbejì nínú. Lọ́ọ̀yà Bọ́láńlé pẹ̀lú oyún ìbejì nínú. Mr Mutiu, lọ́ọ̀yà Bọ́láńlé olóyún ìbejì, wọ́n yìnbọn fún o. Ṣe ti gbọ́ justice? No justice, no justice, kò lè sí justice. So what do you expect? I am just saying this on behalf of you people, not on my behalf, on behalf of you, tó pé orúkọ Yorùbá lẹ̀ ń jẹ́. Mutiu Adéwálé, Adélékè, Adésúnlé, Adélékè lẹ̀ ń jẹ́ ni. Why, why, why? Ìyà tí wọ́n ti máa jẹ láti àná sí èní, wọ́n lé ní kọ́rin 99 miles pẹ̀lú ẹsẹ̀. Ẹ̀dẹ̀ pàwọn tó wá kó wọn, ìrìn yẹn ò jọ wọ́n lójú, torí láti Kánò, láti Kaduna ni wọ́n ti fi ẹsẹ̀ tẹ̀lé màálù wá sí Nàìjíríà. Ìmíì láti Chad, láti Mali ló ti fẹsẹ̀ rìn wá sí Nàìjíríà pẹ̀lú màálù. Now tell me, báwo ni ìrìn ṣe máa jọ yẹn lójú? Tó máa wá gbé ẹ, wọ́n á ní kò rìn 99 miles, wọ́n máa wá sunkún. Wọn ò ní jí yín gbé o, ẹ̀yin tèmi. Wọn ò ní jáwa náà gbé, àní bọ́ sọ́wọ́ lọ́wọ́, àní ṣìrìn. Ẹ be safe o. Please be safe out there. Ọkọ Ọlọ́run bá bẹ̀ yín, ẹ wá bá mi pín ètò yìí kó kan àwọn olóṣèlú Nàìjíríà Yorùbá lára, wípé èmi Yorùbá Wuyì, mò ń advice wọn kó má lé àwọn ọmọ tiwọn fún ẹkùn pajẹ. Buhari kọ̀ látijọ́ yìí, kò gbé Gúnmi o. Gúnmi tó ń ṣe agbódegbà àwọn ajínigbé tí gbogbo ayé mọ̀, even the whole world mọ̀ pé Gúnmi ni agbódegbà àwọn ajínigbé. Buhari refused to arrest Gúnmi dépò tó máa ní kó lọ yìnbọn fún. Ṣùgbọ́n àwọn Sanwó-Olú, àwọn ìjọba Lagos State, àwọn ní kó máa pa àwọn ọmọ tiwọn. Àgbà tí ó kẹrùn sọ̀rọ̀ àkẹtàn sáré. Àgbà tí ó kẹrùn sọ̀rọ̀ àkẹtàn sáré. Ẹ má, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin politician ilẹ̀ Yorùbá, ẹ má lé àwọn ọmọ yín fẹ́ kùn pa jẹ, torí wèrè títa la ṣe máa ń ní wèrè tilé. Ẹ lọ kọ sílẹ̀, ẹ̀yin politician ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá, torí wèrè títa la ṣe máa ń ní wèrè tilé. Wọ́n ní wọ́n fẹ́ extend the election o. Bóyá wọ́n ti ń debate ẹ̀ nísìn pé wọ́n máa extend the election. Buhari á máa rún wa lọ ni. Buhari á ṣà máa rún wa lọ ni. Ọlọ́mọ ẹ̀ kó rún wa pa. Ẹ bá mi pín kó kan Tinubu lára, kó kan Akérèdọ́lù lára, kó kan Ọ̀ṣínbàjò, kẹ́ni ọmọ aláwọ̀ lílọ́, ọmọ níta ìtàǹgì ajá tọ́. Ẹ bá mi pín kó kan Akérèdọ́lù, gbogbo àwọn ọba wa, ẹ pín kó kàn wọ́n lára pé torí wèrè ti lé la ṣe máa ń ní, torí wèrè ti ta la ṣe máa ń ní wèrè ti lé, kí wọ́n má lé àwọn ọmọ tí wọ́n fẹ́ kùn pa jẹ. Buhari ò arrest Gumi o. Buhari ò arrest Gumi o. Buhari ò arrest Gumi o. Mò ń sọ fún yín, Buhari gbọ́n, àgbà gidi ni Buhari nínú ìran ẹ̀, nínú family Fúlàní. Èèyàn alálùbáríkà ni Buhari. Gbogbo àwọn Fúlàní náà nífẹ̀ẹ́ torí pé ó ń defend wọn. Why tí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ̀yin ò lè defend àwọn ọmọ yín?
Mo wí tèmi, mi ò ní sọ jù báyìí lọ. Àtúnṣe máa kú. Mò ń lọ, mò ń bọ̀. Ẹni tó bá ní kí n má dé, ó ní mi ní dé bá. Ẹ wò ó, àtúnṣe wa kú. Mo nífẹ̀ẹ́ yín gan. Yorùbá Nation, ó máa wá sí ìmúṣẹ now now now, láṣẹ Èdùmàrè, ó máa wá sí ìmúṣẹ. February 26, ó kọ̀la, wọ́n ti fẹ́ extend ẹ̀. Ó dáa, Ọlọ́run aṣọ wa, á pàdé. Ẹ pé ìfẹ́ sọ̀rọ̀, á pàdé láyọ̀ ṣá. Ó dàbọ̀. Ẹ wò ó, ẹ jẹ́ àlọ́ sátúnlọ́bi iṣẹ́ lálẹ́. Iṣẹ́ òru là ń ṣe, iṣẹ́ ọmọ olóru lóru. Èmi lọmọ olóru lóru, adára másùnlé o, adára másùnlé tiwa kì í ṣe bí tó lé. Ìwọ ògbójò sàláwà kó bá mi jó abẹ nílò orúkọ bàbá sọmi o, sàláwà lórúkọ yẹtí. Adára másùnlé làwà, adára másùnlé, àsúnlé, ọmọ ọ̀tá àti di ẹrù táǹkà sùn, ọmọ ọ̀tá ni wá. Adára másùnlé. Thank you, bye bye. Ó dàbọ̀, ó dàbọ̀. Àkíní ò máa lọ o. It has been planned for a long time. God bless.